Èyí ni ohun tí Portable kọ sínú orin tó gbé jáde lẹ́yìn tó kúrò ní àhámọ́ ọlọ́pàá. Gbajúmọ̀ olórin tàkasúfèé ní Habeeb Okikiola tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Portable ti gbé orin kan jáde lẹ́yìn tó kúrò ní àhámọ́ àwọn ọlọ́pàá. Lẹ́yìn wákàtí díẹ̀ tí Portable gba ìtúsílẹ̀ kúrò ní àhámọ́ ọlọ́pàá ló gbé orin náà síta. Portable lórí ìkànnì Instagram rẹ̀ lọ́jọ́bọ̀ ọjọ́ 16 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ fi orin tó pe àkọlé rẹ̀ ní Spiderman síta láti sọ̀rọ̀ ohun tó gbé e dé àhámọ́ ọlọ́pàá. Ẹ rántí pé ní ọjọ́ Ìṣẹ́gun ni ìròyìn gbòde pé Portable tún kó sí gbàgà ọlọ́pàá lẹ́yìn tí wọ́n mú fún ẹ̀sùn pé ó jẹ gbèsè. Nínú fọ́nrán kan tó gba orí ayélujára ló ṣàfihàn bí Portable ṣe fo géètì ilé bọ́ sí òdìkejì láti bọ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá tó fẹ́ fòfin gbé e. Àmọ́ ọwọ́ àwọn ọlọ́pàá padà tẹ̀ ẹ́ tí wọ́n sì fi tipátipá gbé e sínú ọkọ̀ ọlọ́pàá. Portable sùn àhámọ́ àwọn ọlọ́pàá ní ọjọ́ Ìṣẹ́gun mọ́jú Ọjọ́rú kí àwọn ọlọ́pàá tó gba béèlì rẹ̀ tó sì padà sí ilé rẹ̀. Ní Ọjọ́bọ̀ ni Portable wá fi orin síta láti ṣàlàyé ohun tó gbé e dé àhámọ́ àwọn ọlọ́pàá. Ìròyìn tó gbòde pé Portable kọ̀ láti san gbèsè mílíọ̀nù 14 náírà owó ọkọ̀ G-Wagon tó rà ní mílíọ̀nù 27 náírà. Nínú orin náà ni Portable ní ẹni tó bá fẹ́ pẹ́ láyé ló máa ń jẹ gbèsè àti pé ikú tí òun rí níwájú ló mú kí òun fo ẹnu ọ̀nà àbáwọlé láti sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.